Ọwọ́ tẹ Rafiu oní POS, mílíọ̀nù rẹpẹtẹ tó ṣèèṣì wọ àkáǹtì rẹ̀ ló ná yàfùnyàfùn. Arákùnrin kan tó ń ṣòwò POS, Àáfàá Rafiu Akuji, tó ń gbé ní agboolé Akuji Àbáyàwó nílùú Ìlọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Kwara, ló ti ń gbẹ́jú gbére lákọlò iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé owó ńlá kan, ìyẹn 180 mílíọ̀nù náírà, 180 million, ló wọ akóló àsùnwọ̀n rẹ̀ tí kò sì mọ ibi tówó náà ti wá. Ṣùgbọ́n dípò tí Rafiu ìbá fi gbé ìgbésẹ̀ tó tọ́ lórí owó òjijì tó wọ inú àsùnwọ̀n rẹ̀ yìí, níṣe ló sọ ara rẹ̀ di bàbá kérésì tó sì ná owó náà yàfùyàfùn bó ṣe wù ú. Aláròye gbọ́ pé owó mílíọ̀nù mílíọ̀nù ló ń wọlé sí àkáǹtì àáfàá Rafiu fún bíi ọjọ́ 4 gbáko, tí gbogbo àpapọ̀ owó tó wọlé síbẹ̀ sì jẹ́ 180 mílíọ̀nù náírà, 180 million, tí kò sì mọ ẹni tó ń fi owó náà ṣọwọ́ sí i. Ṣùgbọ́n kò bìkítà láti ṣe ìwádìí ọ̀nà tówó náà gbà wọ àkáǹtì rẹ̀. Ṣe ló ń ná owó ọ̀hún lọ bí ẹlẹ́dà. Bó ti ń ralé ló ń ra ọkọ̀, bákan náà ló ń ra àpò ìrẹsì fáwọn ará àdúgbò. Wọn ló tún rán àwọn èèyàn kan lọ sí umura lórílẹ̀‐èdè Saudi Arabia láti lọ gbàdúrà. Olùgbé agbègbè náà tó bá Aláròye sọ̀rọ̀, tó ní ká fi orúkọ bo òun láṣìírí, sọ pé àáfàá Rafiu ló sọ ara rẹ̀ di ẹlẹ́yinjú àánú lójijì tó ń náwó bí ẹlẹ́dà. Ṣùgbọ́n nígbà tí wọ́n fimú fínlẹ̀ dáadáa, làṣírí tú pé owó olówó kan ni Rafiu ń ná. Ó rán àwọn kan lọ sí umra ní orílẹ̀-èdè Saudi Arabia. Bákan náà ló gbé owó fún àwọn èèyàn kan ládùúgbò kí wọ́n ra àpò rẹsì kí wọ́n máa pín in kiri. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo olùgbé àgbègbè náà bí Rafiu ṣe di olówó òjijì. Ṣùgbọ́n ṣàdédé ni àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, dé pẹ̀lú máníjà báǹkì kan, tí wọ́n sì gbé àáfàá Rafiu janto lọ, tí wọ́n sì padà fà á lé ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, SP Ajayi Ọ̀kásánmi, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó sọ pé bí wọ́n ṣe mú afurasí Rafiu jẹ́ àtọwọ́ ẹ̀ka tó ń ṣe ìwádìí nípa ìwà ọ̀daràn láti Alágbọ̀n Close nìkòyí, ìpínlẹ̀ Èkó. Èyí ni kò jẹ́ kí ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà mọ́. Wọ́n ní Rafiu ti wà lọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ níbi tó ti ń ṣàlàyé ohun tó sọ ọ́ di bàbá kérésì lójijì, àti pé lẹ́yìn ìwádìí wọ́n lọ́kùnrin náà yóò bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ láìpẹ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.